Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí àti iléeṣẹ́ ààrẹ pẹ̀lú ìjọba gómìnà Ọmọọba Abíọ́dún Dàpọ̀ Abíọ́dún tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ògùn, wọ́n mà ti sọ̀rọ̀ lórí awuyewuye ìròyìn ńlá tó gba gbogbo ìgboro wípé ilé-ẹjọ́ gíga kan ní ìlú Paris lórílẹ̀-èdè France, wọ́n ti pàṣẹ o wípé àwọn ọkọ̀ òfurufú aládàáni private jet mẹ́ta tí ìjọba Nàìjíríà fẹ́ rà fún ààrẹ Bọ́lá Tinubu, wọ́n ti gbẹ́sẹ̀ lé pé wọ́n lè gbé fún wọn lẹ́yìn tán sanwó tán nítorí gbèsè tí ìjọba ìpínlẹ̀ Ògùn tó jẹ́ iléeṣẹ́ orílẹ̀-èdè China kan tó ń pè ní Zhongshan. Ẹ rántí wípé tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ti gbé ìròyìn náà jáde fún yín pé odidi ọkọ̀ òfurufú mẹ́ta, ìyẹn ọkọ̀ òfurufú aládàáni tí wọ́n fẹ́ rà fún Tinubu, èyí tí owó ẹ̀ tán ti san tó lé ní 100 bílíọ̀nù náírà, ₦100 billion, ìná mà ti gbẹ́sẹ̀ lé lókè òkun. Méjì ni wọ́n gbẹ́sẹ̀ lé lórílẹ̀‐èdè France, wọ́n gbẹ́sẹ̀ lé kan ní orílẹ̀‐èdè Switzerland, nítorí pé iléeṣẹ́ Zhongshan ó gbé ìjọba ìpínlẹ̀ Ògùn, ó gbé wọn lọ sí ilé ẹjọ́ níbẹ̀ pé wọ́n jẹ àwọn ní owó bíi mílíọ̀nù 74.5 dọ́là, $74.5 million, èyí tí owó náà yóò lé ní 100 bílíọ̀nù náírà bá bá ṣẹ̀sọ́wọ́ orílẹ̀-èdè yìí, wípé àwọn jọ ṣe àdéhùn lọ́dún 2016 láti bá ìjọba ìpínlẹ̀ Ògùn mójútó àwọn nǹkan kan tó ń pè ní free trade zone, ṣùgbọ́n tán dalẹ̀ àdéhùn àwọn lẹ́yìn táwọn ti náwó náírà tán, tó sì jẹ́ pé owó tá a dárúkọ yìí ni wọ́n ń béèrè gẹ́gẹ́ bí owó ìtanràn. Eléyìí náà máa fi wá kọ lẹ́tà sí ilé ẹjọ́ ìpè kan báwọn gbẹ̀san lára ìjọba Nàìjíríà, nítorí pé abẹ́ wọn kúkú ní ìjọba ìpínlẹ̀ Ògùn táwọn jọ ń fa fàákájà, táwọn jọ ń ṣe fàákájà kó wà. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀, iléeṣẹ́ ààrẹ àti ìjọba Nàìjíríà ní kò sí nǹkan kan tó jọ ọ̀rọ̀ náà o, nítorí pé àwọn ò jẹ orílẹ̀-èdè China, ìyẹn iléeṣẹ́ Zhongshan tó orílẹ̀-èdè China, àwọn ò jẹ wọ́n ní owó kankan o, àti pé ìjọba ìpínlẹ̀ Ògùn kò fi àjẹsopọ̀ kankan tó wà láàrin àwọn méjèèjì kò fi tó àwọn létí, àwọn ò mọ bó ṣe ń lọ, ṣùgbọ́n tán ní àwọn ti yanjú ọ̀rọ̀ náà. Olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyẹn ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, ni ló fi àtẹ̀jáde síta nígbà táwọn náà sọ̀rọ̀ ìjọba ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní kí gómìnà Dàpọ̀ Abíọ́dún kó tiẹ̀ tó dé orí àlééfà ni wọ́n ti bá iléeṣẹ́ Zhongshan ṣe àdéhùn lásìkò ìjọba sẹ́nitọ̀ Ìbíkúnlé Amósùn. Òun sì ni ìyẹn pé Amósùn náà fẹ̀sùn ọ̀rọ̀ yìí kàn, ṣùgbọ́n tí gómìnà Dàpọ̀ Abíọ́dún ní ọ̀rọ̀ òrí bí iléeṣẹ́ Zhongshan ṣe sọ ọ́, àti wípé àwọn ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ nípasẹ̀ àwọn agbẹjọ́rò àwọn náà láti wá bí ìyànjú báwọn yóò ṣe wá ìyànjú sí ọ̀rọ̀ náà, nítorí pé àwọn kò lè san nǹkan táwọn kò rà, àti pé àwọn kò kọlu òfin kankan rárá. Bẹ́ẹ̀ ni iléeṣẹ́ Zhongshan kò lè máa gbẹ́sẹ̀ lé dúkìá orílẹ̀-èdè Nàìjíríà.